Ẹ fi ti Ràúfù Arẹ́gbẹ́ṣọlá ṣàwòkọ́ṣe. Ìmáàmù àgbà ìlú Òṣogbo, Sheikh Musa Animashaun, ti ké sáwọn olóṣèlú láti ṣàwòkọ́ṣe àwọn ìwà mínísítà fún ọ̀rọ̀ abẹ́lé lórílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀, Ọ̀gbẹ́ni Rauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá. Animashaun ṣàlàyé pé Arẹ́gbẹ́ṣọlá darí ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run lásìkò tó fi jẹ́ gómìnà, ó sì sa ipá rẹ̀ fún ìgbáyégbádùn àwọn aráàlú. Nígbà tó ń ṣe wáàsí níbi ìrun Júmọ́ tó wáyé lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ yìí, ìyẹn ọjọ́ kẹsàn-án oṣù kẹfà yìí, èyí tó wà lára ètò ìdúpẹ́ pàtàkì kan tí àwọn ọ̀rẹ́ Arẹ́gbẹ́ṣọlá ṣe láti kí i káàbọ̀ padà sípínlẹ̀ Ọ̀ṣun ló ti sọ̀rọ̀ náà. Ó ṣàpèjúwe Arẹ́gbẹ́ bíi ọmọ lẹ́yìn Allah tòótọ́, ó gbóríyìn fún onírúurú ìdàgbàsókè tó mú bá ẹ̀sìn Islam nílùú Òṣogbo, ìpínlẹ̀ Ọ̀ṣun àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Animashaun ké sí àwọn olóṣèlú láti lo ipò wọn fún iṣẹ́ ìsìn Ọlọ́run àti ìtẹ̀síwájú ọmọnìyàn, nítorí eléyìí nìkan ni yóò mú wọn yẹ lọ́jọ́ ìdájọ́. Gẹ́gẹ́ bó ti ṣe wí, gẹ́gẹ́ bí gómìnà, ó wà pẹ̀lú wa, ó ṣojú àwa mùsùlùmí dáadáa pẹ̀lú bó ṣe mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ Ọ̀ṣun tó sì tún tẹ̀síwájú nínú eléyìí lásìkò tó jẹ́ mínísítà. A dúpẹ́ lọ́wọ́ Allah fún ìgbé ayé rẹ̀. Láti wà ní ipò pàtàkì kì í ṣe erémọdé rárá. Ó ti borí onírúurú ìpèníjà, ó sì ti ṣàṣeyọrí ní gbogbo ipò tó ti dì mú. Irú rẹ̀ ṣọ̀wọ́n láwùjọ wa. Nínú ọ̀rọ̀ rẹ̀, Ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ṣọlá dúpẹ́ lọ́wọ́ àwọn mùsùlùmí fún ìfọwọ́sowọ́pọ̀ wọn, ó sì ṣèlérí láti túbọ̀ máa wá ire ìlú Òṣogbo àti ti ìpínlẹ̀ Ọ̀ṣun lápapọ̀. Mínísítà tẹ́lẹ̀ yìí rọ̀ wọ́n láti máa gbé pẹ̀lú sùúrù àti àlàáfíà nígbà gbogbo. Ó ní Ọlọ́run ti ṣèlérí ọ̀pọ̀lọpọ̀ nǹkan mèremère fún ẹnikẹ́ni tó bá ní sùúrù tó sì dúró tì í. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.